Ọ̀rọ̀ bẹ́yìn yọ ọ́, ṣẹ́yìn náà ti gbóhun tí Ìyábọ̀ Òjó ṣe fún Naira Marley. Gbajúmọ̀ òṣèrébìnrin onítìátà ilé wa ní Ìyábọ̀ Òjó ti pe gbajúmọ̀ olórin hip hop ní Ọ̀gbẹ́ni Azeez Fáṣọlá, ẹni táwọn èèyàn mọ̀ sí Naira Marley, lẹ́jọ́ tuntun lórí bó ṣe kọ̀ láti fún un níwèé ìpẹ̀jọ́ lórí ẹ̀sùn tí lọ́ọ̀yà Naira Marley fi kàn án láìpẹ́ yìí. Ọjọ́ 14 oṣù kejìlá ọdún yìí ni lọ́ọ̀yà Naira Marley, agbẹjọ́rò Ọlálékan Òjó, gba ẹnu oníbàárà rẹ̀ sọ̀rọ̀ tó sì fìwé ìpẹ̀jọ́ kan síta lórí ẹ̀rọ ayélujára rẹ̀ pé àwọn máa pe Ìyábọ̀ Òjó lẹ́jọ́ sílé-ẹjọ́ kan nílùú Èkó bó bá kọ̀ láti jáde síta gbangba kó tọrọ àforíjì lọ́wọ́ Naira Marley, kó sì tún ṣe bẹ́ẹ̀ nínú àwọn ìwé ìròyìn gbogbo tó ń jáde nílẹ̀ wa lójoojúmọ́. Mílíọ̀nù lọ́nà 500 náírà ni wọ́n láwọn máa ní kí Ìyábọ̀ Òjó san fún ìròyìn aburú kan tó kọ nínú oṣù kẹjọ ọdún yìí nípa oníbàárà òun tí í ṣe Naira Marley. Ẹ̀sùn tí wọ́n fi kan Ìyábọ̀ Òjó ni pé gbàrà tí gbajúmọ̀ olórin tàkasúfèé ní olóògbé Ìléríolúwà Alọ́ba, ẹni táwọn èèyàn mọ̀ sí Mohbad, ti kú ni Ìyábọ̀ Òjó ti gbé ọ̀rọ̀ ọ̀hún lérí tó sì ń kọ ohun aburú nípa Naira Marley nígbà gbogbo. Èyí tí wọ́n sọ pé ó bí àwọn nínú jù níbẹ̀ ni bí Ìyábọ̀ Òjó ṣe kọ pé ọwọ́ Naira Marley kò mọ́ nípa ikú tó pa olóògbé náà. Látìgbà tí lọ́ọ̀yà Naira Marley ti ṣàfihàn ìwé ìpẹ̀jọ́ ọ̀hún lórí ẹ̀rọ ayélujára rẹ̀ ni Ìyábọ̀ Òjó lòun ti ń retí ìgbà tí wọ́n máa mú un wá fóun gẹ́gẹ́ bí ìlérí wọn. Nígbà tí Ìyábọ̀ Òjó kò sì rí lẹ́tà kankan gbà láti ọ̀dọ̀ wọn, lòun náà bá kúkú pe Naira Marley lẹ́jọ́ báyìí, tó sì ti ní òun máa gba bílíọ̀nù 1 náírà owó ìtanràn lọ́wọ́ rẹ̀. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2023 yìí ni Ìyábọ̀ Òjó náà gbé lẹ́tà tiẹ̀, èyí tí lọ́ọ̀yà rẹ̀ Ọ̀gbẹ́ni Oi Salami bá a kọ láti pe Naira Marley lẹ́jọ́ síta lórí ẹ̀rọ ayélujára rẹ̀, tó sì ní kí Naira Marley náà wá sanwó ìtanràn fóun tó ṣe fóun. Ẹ̀sùn tí Ìyábọ̀ Òjó fi kan Naira Marley ni pé látìgbà tó ti gbé lẹ́tà ìpẹ̀jọ́ rẹ̀ síta lòun ti ń retí rẹ̀, ṣùgbọ́n tóun kò rí lẹ́tà kankan gbà láti ọ̀dọ̀ rẹ̀. Ó ní gbogbo ìwà tí Naira Marley hù pátá ló kó àìbalẹ̀ ọkàn bá òun, àti pé ìgbésẹ̀ náà ti fẹ́ da òun lọ́pọlọ rú pátá. Nínú lẹ́tà tí lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó kọ ló ti tọ́ka sáwọn ìwà láabi kọ̀ọ̀kan tí Naira Marley hù sí oníbàárà rẹ̀, èyí tó sọ pé oníbàárà mi ìbá má ti ka lẹ́tà Naira Marley tó kọ lọ́jọ́ 12 oṣù kejìlá ọdún yìí kún rárá látìgbà tó ti sọ pé ó pè é lẹ́jọ́ nígbà tí a kò rí lẹ́tà kankan gbà láti ọ̀dọ̀ rẹ̀ tàbí aṣojú rẹ̀ kankan, ṣùgbọ́n oníbàárà mi rí i pé ìwọ̀sí ńlá gbáà ló fi lọ̀ ọ́ tí kò sì yẹ kí ó dákẹ́ tàbí fọwọ́ lẹ́rán lórí ẹ̀sùn tó fi kàn án yìí. À ń retí ìwé ìpẹ̀jọ́ ọ̀hún láti ọ̀dọ̀ rẹ, ṣùgbọ́n bó o bá kọ̀ láti ṣe bẹ́ẹ̀, àwa pàápàá máa pè é lẹ́jọ́ gẹ́gẹ́ bá a ṣe kọ sínú lẹ́tà yìí. Bílíọ̀nù 1 náírà lówó ìtanràn tá à ń béèrè fún lọ́wọ́ rẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.